Hello, ẹ káàárọ̀, ẹ káàsán o, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Èmi ọmọ yín náà ni àbúrò yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi náà ni mo tún kí yín o pé a kú ọ̀sẹ̀ tuntun o. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún wa láṣẹ Èdùmàrè. Àní rí bí, àní rí wàhálà, àní rí ìdààmú. Ayé ò ní mú wa, ayé ò ní béèrè pé bó lọ́lọ́run wá wà. Ẹ̀yin èèyàn yìí, jẹ́ ẹ ti gbọ́ o? Kéré o, ṣé ti gbọ́? Abẹ́ ẹ ti gbọ́? Kéré o, lónílé, lálejò, lọ́kùnrin, lóbìnrin, ìjẹ́ ẹ ti gbọ́? Ẹ bá wa share kẹ́ lè bá a gbọ́. Ẹ̀yin ìyá yìí, bàbá, kéré o, kéré o, ìpolongo pàtàkì ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ariwo ńlá o, ariwo yèè, ariwo yòò, ariwo yìí, ariwo gbẹ̀ẹ́, ariwo hùn ní ààfin àwọn ọba o. Ariwo yìí láàfin àwọn ọba ilẹ̀ káàárọ̀ òjíire. Abomination, abomination, òun ló ṣẹlẹ̀ ní palace o. Ẹ má bọ́ ọba, ẹ má bùjóyè. Tó bá jẹ́ pé gbàtà tí ń pè wọ́n ṣàkíyèsí, ẹ̀yin ọmọ Yorùbá kan, ẹ support wa, bóyá wọn ò bá ti gbọ́, orí adé ìbá má ti jẹ̀kó, orí adé ìbá má ti jẹ bílálà, orí adé ìbá má ti ṣẹ̀sín, ìbá má ti ṣe ẹlẹ́yà, because ẹ̀sìn lélẹ̀. Ẹ gbọ́, ẹ̀sìn burúkú gbà lélẹ̀. Ẹ bá mi ṣí, ẹ bá mi gbọ́ wọlé, ẹ bá mi tẹ love like, má gbé wá, ẹ gbọ́. Ah ah, ẹ trust Lady K, kí sẹ́nu mi ni ẹ máa ti gbọ́. Ẹ gbọ́ ròyìn lẹ́kùnrẹ́rẹ́. Odidi ọba aládé ó ti tìràbàyè ní ilẹ̀ Yorùbá. Abomination, abọ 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 abomination. Ẹ̀yin bàbá, ẹ má bínú pé kára mi ò mí pẹ́, jẹ́ fi karamọ̀ sí i, nítorí ẹni tí a bá sọ fún tó bá lájá ló ń gbó, ajá tí ó sọnù kì í fọ́ kèrè, kì í gbọ́ fèrè ọlọ́dẹ. Bọ̀bá forí kò sí bọ̀ wá sọ jí gbágbágbá, bọ̀bá forí kò sí bọ̀ wá sọ jí. Tá a bá sọ fún wọn tó bá lájá ló gbẹ̀dẹ̀, jẹ́ ká fi kàrámọ̀ sọ̀rọ̀ àyè wọn, ká fi wọ́n ṣe yẹ̀yẹ́. Nígbà tá a sọ wípé ẹ̀yin ọba wa, ẹ̀yin ni bàbá wa, ẹ̀yin ọba wa, ẹ̀yin lolórí, ẹ̀yin láláṣẹ, àwọn nǹkan tẹ́ ẹ̀ ń ṣe wọ̀nyí kú díẹ̀ káàtó, tá à ń pè wọ́n ṣàkíyèsí, a pè wọ́n ṣàkíyèsí ni wọ́n ní ká mórí wá ká gbọ̀ wò, a pè wọ́n ṣàkíyèsí ni wọ́n dìtẹ̀ wá lọ́lọ́mọ burúkú ni wá, a pè wọ́n ṣàkíyèsí lọ́ní títí wa bá wò ó ti wá ṣẹlẹ̀ ń ṣe wá ní kí n má fi kàrámọ̀ sí, má fi kàrámọ̀ sí. Má ṣe kí ni mo pè é, má fi kàrámọ̀ sí, má fẹ́ gbẹ́gan sí, má ṣakọ. Ẹjẹ́ àjọ sáré gbọ́rọ̀ yìí ká má máa ṣe kí ká máa gbọ́ bó ṣe lọ. Ó yá.
Orí adé ti sùn ta o.
Kí ló ṣe?
Ọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn ìjòyè rẹ̀ dèrò ọgbà ẹ̀wọ̀n lábolongo.
Ẹ jọ, kí lẹ gbọ́? Orí adé ti sùn ta, ọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn ìjòyè ẹ̀ méjì, wọ́n ti lọ sùn ẹ̀wọ̀n ní Abolongo Police Station nìbàdàn. Ọ̀rọ̀ burúkú, odidi orí adé. Nígbà tó rí adé ti lọ sùn UK, tó ti ń sun Canada, tó ti ń sun Australia, mo ti mọ̀ pé yóò padà sẹ́wọ̀n. Nígbà tó rí adé ti ń lọ club, tó ti ń sun club mọ́jú, mo ti mọ̀ pé orí adé á padà sẹ̀wọ̀n. Ọba kan nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀wọ̀n àtàwọn ìjòyè ẹ̀ lábọ́lógó police station. Ó yá, ẹ jẹ́ àgbọ̀, ẹ bá ń ṣí ẹ̀. Ẹ̀yin bàbá, ẹ jẹ́ àṣí ẹ bá a ṣí ẹ̀. Ṣẹ́rí kì í ṣe fún nǹkan méjì, awareness ni. Ó yá.
Bí wọ́n bá ń sọ pé orí adé kì í sùn ta, ọ̀rọ̀ yìí kò rí bẹ́ẹ̀ lóde ìwòyí mọ́.
Lóòótọ́.
Kì í ṣe ìta nìkan lórí adé ń sùn báyìí, kódà odidi ọba ti ń sùn nínú túbú.
Ó bá tán.
Láti ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 22 oṣù kọkànlá ọdún 2023 yìí lórí adé kan, Ọba Solomon Akínọlá, Olóko tìlú Òkò ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú méjì nínú àwọn ìjòyè.
Ọba Solomoni, Ọba Solomoni Olóko tìlú Òkò, kábíyèsí, kí máa ṣọba gbẹ́gbẹ́, odidi Olóko tìlú Òkò sún ọgbà ẹ̀wọ̀n. Ọba ò pàṣẹ mọ́, ọba ò ti pólíìsì mọ́lé, kábíyèsí ló lọ sẹ́wọ̀n.
Èmi kọ́ ni mo gbé news yẹn, Aláròyé lẹ́gbẹ́ kó mọ voice wọn. Ó shock mi ìgbà tí mo rí pé ẹ́ abomination. Do we all know the meaning of ọba? Ṣé gbogbo wa mọ̀ túmọ̀ ọba? Orí adé, aláṣẹ ìkejì òòṣà, ìkejì ọba ọ̀run mà lọ́wọ́ kábíyèsí wa yẹn. Okay, now let's get started. Ẹ máa ṣí, ẹ máa gbọ́ wọlé. Ẹ̀rín la ó máa rí, ayọ̀ la ó máa yọ̀. Orí adé padà sùn ta. Kò tẹ̀ wá sùn ta tó dá, ó wá jọ gbẹ̀wọ̀n. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n gbé bẹ́ẹ̀dì dání? Lady K ṣọ̀rẹ́ o. Ṣé wọ́n gbé bẹ́ẹ̀dì dání? Ṣé wọ́n gbé bẹ́ẹ̀dì dání lọ sọ́gbà ẹ̀wọ̀n? Ṣé wọ́n gbé bẹ́ẹ̀dì àbílẹ̀ lẹ́ lọ sùn sí? Ṣé kìí ṣe inú toilet bíi ti DSS? Yé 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 yé, ẹ gbà mí, nǹkan ṣẹlẹ̀ ńlẹ̀ káàárọ̀ oòjíire. Ṣé kìí ṣe irú toilet, irú cell àwọn DSS ṣàtúnjẹ́ pé ṣáláńgá máa wà lẹ́gbẹ̀ẹ́ wọn bá ilẹ̀ lẹ́ẹ̀ lọ́wọ́ bá sùn sí ibẹ̀, lọ́tí máa jẹun, lọ́tí máa yàgbẹ́, lọ́tí máa tọ̀. Nǹkan ti ṣe yín lẹ̀ Yorùbá, ẹ̀ tí rí kankan, ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Kábíyèsí olóko tìlú Òkò, tó bá yá wá ní wọ́n fi yín ṣe yẹ̀yẹ́, tó bá yá wá máa pariwo àwọn Lady K yẹ. Ẹ jẹ́ bá mi tag bàbá tó ń pè ní Mímí Ayé, bàbá tó ní radio station yẹn. Kí ni orúkọ kìíní yẹn náà? Ṣé Bond FM àbí kí ni? Bàbá kan máa ṣe program, ẹ máa ń pè wọ́n Mímí Ayé. Kọ́ tún wá gbọ́ ilé, kọ́ tún wá gbọ́ ilé wípé orí adé ti sùn ta o, orí adé ti sùn cell o, orí adé ti lọ bá mi jẹ̀wá kò jiná tí mo jẹ kú. Ṣé wọn pọ́ ọmọ aládé ni mí? Wọ́n wá lọ bá mi jẹ̀wá tí mo jẹ kù. Òtítọ́ ọ̀rọ̀ korò bí ìsọkúsọ. A sọ pé ẹ̀yin kábíyèsí, ẹ ṣe normal, ẹ jọ̀ọ́, bàbá wa lẹ jẹ́, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín. Ẹ yé ṣe ohun tí ó kù díẹ̀ káàtó. Ẹ dúró sípò ọ̀wọ̀, ẹni iyì, ẹni ẹ̀yẹ ni yín. Ó wá di ohun tó wá lé kábíyèsí wọnú cell. Ẹ jọ̀ọ́, gbà tó gbé wọn dé Abolongo police station, ṣé pẹ̀lú adé lórí ni àbí wọ́n ṣí fìlà lórí wọn? Ọdẹ lẹ́nikẹ́ni ò gbọ́dọ̀ wo àtàrí kábíyèsí. Àtàrí kábíyèsí yín, àwọn ọlọ́pàá ti sọ̀kò sí l'Abolongo police station yìí. Na see na life yìí. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ ṣe kí ni? Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ tí ì rí nǹkan kan lò yìí. Ó yá, à ń gbọ́. Ẹ ṣẹ̀ṣẹ̀ ṣe kí ni? Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àtàrí kábíyèsí yín wọ́n ti rí orí tó ti sín gbẹ́rẹ́ oríṣiríṣi sí kọ́ tó dádé sí, tí ó yẹ pé kò sẹ́ni tó yẹ kó rí àtàrí yẹn mọ́. Àbẹ́ fẹ́ sọ fún mi pé wọ́n wọṣọ sọ́rùn tó fi sọ wọ́n sínú cell? Ẹ fẹ́ sọ fún mi pé wọ́n dé fìlà sórí tó fi sọ wọ́n sínú cell? Ìrùkẹ̀rẹ̀ ńkọ́ tí ò gbọdọ̀ kúrò lọ́wọ́ ọba? Ibo lọ́ jù sí? Yóò bá ẹ jẹ́ lọ wake up kẹjí. Nǹkan ti ṣe wálẹ̀ káàárọ̀ òjìrè o. Wàláì. Ó dẹ̀ jẹ́ mélòó tẹ́ ti gbọ́ pé Emir of Sokoto wọ́n jù sí cell? Ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Kò tún wá ṣọba kékeré o, àgbàlagbà lọ́ba yẹn o. Ó yá.
Rẹ̀ tí ń sun inú àhámọ́ ọgbà ẹ̀wọ̀n báyìí. Ibẹ̀ ni wọn yóò sì wà títí di ọjọ́ Ajé Monde, ọjọ́ 27 oṣù yìí. Ọba Akínọlá, ìjòyè rẹ̀ méjì àtàwọn 12 míín ni wọ́n dèrò àhámọ́ ọgbà ẹ̀wọ̀n tó wà lábolongo nílùú Ọ̀yọ́ nítorí ẹ̀sùn ìwà ọ̀daràn kan tí wọ́n fi kàn wọ́n ní kóòtù. Wọ́n ní wọ́n gbé ìgbésẹ̀ láti pààyàn nítorí ìjà ilẹ̀, àti pé bí wọ́n ṣe ń jà sí ilẹ̀ onílẹ̀ ni wọ́n ń ṣe àwọn èèyàn léṣe.
Ẹ bá máa ṣe Ṣé ẹ gbọ́?
Wọ́n ní ọ̀pọ̀ ìgbà ní kábíyèsí
Odidi orí adé. Ẹ̀yin èèyàn, wàhálà wà o. Odidi orí adé, kábíyèsí. Ẹgbẹ́ ẹ̀sùn tó fi kàn wọ́n. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o.
Ti rán àwọn ẹrú ikú lọ ká àwọn èèyàn mọ́ orí ilẹ̀ tí wọ́n ń kọ́lé lé lórí.
Ṣé ẹ gbọ́? Kábíyèsí rán wọn kọ́ lọ máa lé àwọn èèyàn lórí ilẹ̀, kọ́ máa ṣá wọn, kọ́ máa lù wọ́n. Odidi kábíyèsí. Màá wá fi irú kábíyèsí eléyìí ṣe yẹ̀yẹ́ sìn. Ẹ wá sọ fún mi pé Lady K ó ti burú ju, ẹnu ẹ ti mú jù. Ẹ jọ, ẹ̀yin news carrier. Ẹ wá sọ fún mi pé mo fi irú ọba báyìí ṣe yẹ̀yẹ́, ọba tí ò lójú àánú, tí ò fi rẹ̀ sípò ọ̀wọ̀. Tádájọ́ lè find guilty. Tádájọ́ lè sọ pé kó lọ sọ sẹ́wọ̀n. Ẹ wá sọ fún mi pé Lady K ìfọba yín ṣe yẹ̀yẹ́. Àbẹ́ fẹ́ ńlá ni? Ṣé fún yín lépè? Ṣé fún yín lépè? Ẹ Lady K, calm down. Ẹ yẹ.
Lọ́wọ́ tí àwọn aláìláàánú ènìyàn yóò sì lu àwọn ẹni ẹlẹ́ni bí ejò àìjẹ láì bìkítà bí wọ́n bá lè kú.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́?
Èyí tí wọ́n ṣe láìpẹ́ yìí ló bu wọ́n lọ́wọ́ nígbà tí wọ́n lọ ká ọkùnrin ọ̀mọ̀wé kan, Dókítà Isaac Abiodun, mọ́ orí ilẹ̀ tó ń kọ́lé lé lórí lọ́wọ́ ládùúgbò kan tí wọ́n ń pè ní Àgbà nílùú Ògbómọ̀ṣọ́.
Ṣé ẹ gbọ́?
Àlùbami ni wọ́n lu Dókítà Abiodun àtàwọn lébìrà tó ń bá a ṣiṣẹ́ lórí ilẹ̀ ọ̀hún, tí ọkùnrin alákọ̀wé náà sì lọ́ọ́ fi ẹjọ́ wọn sùn àwọn agbófinró lẹ́yìn tó jàjàbọ́ lọ́wọ́ àwọn ẹrú ikú.
Ṣé ẹ gbọ́?
Orúkọ àwọn ìjòyè tí ọwọ́ àwọn ọlọ́pàá bá.
Pẹ̀lú Ọba Akínọlá ní Olóyè Sunday Adẹ̀rìntọ́ àti Jimoh Asimiyu. Àwọn 12 yòókù ní Timothy Adẹ̀rìntọ́, Matthew Akintaro, Rafiu Ganiu, Adéjàre Adélẹ́rù, Samson Ogunmọ́lá, Zacchaeus Adélẹ́rù, Kamorudeen Ajíbádé, Raji Rasaki, Mutiu Arówóṣayé, Oyeyèmí Oyèlẹ́kan, Olùṣègùn Oyèlẹ́kan àti Sheriff Adio. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 22 oṣù kọkànlá ọdún 2023 yìí lọ̀gá àgbà àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ gbé àwọn olùjẹ́jọ́ mẹ́rẹ̀.
Odidi ọba aládé, ó rányàn kọ́ lọ́ máa lùyàn ọba tó yẹ kó náà. Ẹ sọ fún mi, irú ọba yẹn ṣó lè ṣàánú fáwọn àtẹ̀bí pa? Irú kábíyèsí tó ti rányàn kọ́ lọ́ máa lu àwọn èèyàn lórí property wọn, ṣé irú kábíyèsí yẹn lè ṣàánú fèmí àti yín tẹ́bi ń pa? Ṣé irú kábíyèsí yẹn lè fọwọ́ sí Yorùbá Nation? Tó rántí mọ̀ pé tí Yorùbá Nation bá dúró, kò sí wà gbogbo yẹ, kò sí wà tout. Gbogbo èmi kan tí mo ṣẹnu yóyóyóyóyó, tí Yorùbá Nation bá dé, kò sí yẹn mọ́. Ẹ rí mi bí mo ṣe máa change packaging mi, packaging máa change, everything máa change. Èsì tí mo sọ̀rọ̀, tí mo ju á, tí mo ju á sí ẹ, gbogbo ẹ máa change, ó máa change for good tí Yorùbá Nation bá dé. Tí bá jẹjà fẹ́ ṣe program gan, wọ́n kọ́ scan mi wọ́n pé wá, program tó fẹ́ ṣe, ṣó make sense àbí kò make sense? Bí nǹkan ní dédé bọ́ sórí ẹ̀rọ ayélujára kí bẹ̀rẹ̀ sí ní máa ṣe, kò ní sí gbogbo yẹn bẹ́ẹ̀. Same thing àwọn ọba wọ̀nyí, tá a bá gba Yorùbá Nation, kò lè sáyè fún jàgídíjàgan, ìwà olè. Ìdí tí gbogbo wọn ṣe lè fọwọ́ sí nìyẹn, nítorí gbogbo àwọn ìwà burúkú wọ̀nyí ni wọn ò ṣe lè bẹ́ lọ́n ká gba Yorùbá Nation. Á dẹ̀ máa gbà á because èmi kan fẹ́ di àtúnbí. Ìtógun Nàìjíríà jà mí tó gẹ́, ogun Nàìjíríà sọ mí lọ́mọ. Báwo ni èmi ò kọ́ yẹn àbẹ́yà wẹ̀rẹ̀ ní kí wọ́n ṣe? Ogun Nàìjíríà ló sọ mí dà bẹ́ẹ̀. Mo fẹ́ change, mo fẹ́ di àtúnbí. Kẹ́yìn bàbá mi, bàbá mi tẹ́ wọ́n mi kẹ́ ṣe Lady K, báwo ni kí ní fẹ́ sà, ẹ rà sà, ẹ ṣe sà. Lady K, àrí ẹ lórí program. Ah, mo máa wá sà, mo ń bọ̀ sà, kí n dẹ̀dẹ̀ kí n ṣe program yẹn, kí n present ẹ dáadáa fún yín with nice packaging, nice packaging ògo ilẹ̀ Yorùbá, nice packaging ọmọ tó kọ́, tó gbẹ̀kọ́, kí n fi ṣe fún yín. Kẹ́ni yes, program ẹ̀ 100%. N tá sọ nìyẹn, n tá sọ nìyẹn. Ṣùgbọ́n gbogbo àwọn eléyìí, ẹ jẹ́ ká fún wọn cash cruise, ká fún wọn pa mìdí. Eléyìí ò ṣọba, ṣàkúṣàkù ni wọn. Ẹ ogun Nàìjíríà tó ń já wọn tí wọ́n yẹ fẹ́ ká gba Yorùbá Nation, ẹ jẹ́ ká fún wọn cash cruise, ká fún wọn kọ́bọ́dì, ká jẹ́ kó mọ̀ pé ogun yẹn gan náà ló máa ṣe kí ni, ló máa fi wọ́n ṣẹ̀sín ayérayé. Ẹ sọ fún mi, irú ọba yìí sí tó bá filẹ̀ lẹ́wọ̀n, ṣé ó sì máa padà sórí àpèrè lọ jòkó? Ètùtù mélòó lọ́ba yìí fẹ́ ṣe tí ìlú fẹ́ tùbà tó fẹ́ tùṣẹ? Ìjọ tó rí dìde orí adé tó ti dìde lórí àpèrè, tó ti lọ sùn ta sún ọgbà ẹ̀wọ̀n, tí wọ́n ti ṣí adé lórí ẹ̀, tí gbogbo ayé ti wọ àtàrí ẹ̀, ọjọ́ yẹn la abomination ti wọlé sí ìlú yẹn. Bó o lẹ ṣe fẹ́ ṣe? Ṣe rí gbogbo àwọn ọ̀nà tó ń gbà láti fi bàlú jẹ́, àwọn irúnmọlẹ̀, àwọn àlùjọ̀nú tí wọ́n tẹ̀lé kábíyèsí dé adé lé lórí, tí wọ́n gbénu gbẹ́rẹ́ tó sín sátàrí orí kábíyèsí, àwọn àjọ̀nú yẹn ti fọ́ sí ìlú, wọn ti ń para, torí pé kí ni ẹ ti jẹ́ kátẹ́gùn atẹ́gùn ogun Nàìjíríà kó fẹ́ lù wọ́n. Kábíyèsí ò ráyè dé fìlà débi tára wọn máa balẹ̀ tó máa kú. Kábíyèsí ò ráyè dé fìlà, àwọn àjọ̀nú ti bínú sínú ayé, wọ́n ti lọ gbógun gbígbóná. Lady K ó ti yàgò. Àwọn àjọ̀nú ti lọ gbógun gbígbóná, wọn ò gbógun tútù. Ẹ mọ̀ pé fìlà yẹn, gbogbo àwọn àjọ̀nú tó fi sín gbẹ́rẹ́, gbẹ́rẹ́ kan àjọ̀nú kan, gbẹ́rẹ́ kan àjọ̀nú kan, ọba bíi 200 and kìíní kan ní gbẹ́rẹ́ tó máa ṣẹ́ sí wọn lórí, oríṣiríṣi àwọn àjọ̀nú. So fìlà tó dé sí yẹn, ó máa máa tutù. Àwọn àjọ̀nú yẹn máa máa gbé nínú AC ọpọlọ. Nígbà tó ti ṣí fìlà kábíyèsí, tí kábíyèsí ti ṣí àtàrí síta, àwọn àjọ̀nú yẹn ti wò pé ẹ ayé kan tó wà bíbà, ayé gbóná. Wọ́n ti fọ́ sínú ayé, wọ́n ti gbóná lọ. Gòbé ti dé. Ètùtù mélòó ni kábíyèsí máa ṣe tó máa fi kó wọn padà sáyé? Wàhálà ti wà. Ẹ má bínú pé mò ń ṣẹ̀fẹ̀. Ṣé àwọn kankan wà tó yẹ pé when it happen in Nigeria, èmi Lady K máa ma fi ṣẹ̀fẹ̀ ni. Do you know the reason why?
Àti bá wọn sòótọ́, ara wọn kò tọ́, wọ́n fìyà jẹ wá. So àsìkò ẹ̀sìn wọn, màá rẹ́rìn, màá rẹ́rìn. So bó ṣe jẹ́ nìyẹn, ẹ má bínú pé ọ̀rọ̀ tó tóbi tó tó yìí ní Lady K dẹ̀ fi ń rẹ́rìn. Ẹ má bínú, ẹ jẹ́ n rẹ́rìn. Ìgbà tí mo sunkún, wọ́n bú mi ni. So ẹ jẹ́ kí èmi náà fi wọ́n catch cruise. Èho lórí adé, ó yá.
14 lọ sílé-ẹjọ́ májísíréètì tó wà nílùú Ògbómọ̀ṣọ́ fún ẹ̀sùn ìjìjàgbalẹ̀, ìwà ìdàlúrú àti gbígbèrò láti pààyàn.
Orí adé
Ọba Akínọlá àtàwọn olùjẹ́jọ́ 14 yòókù sọ pé àwọn kò jẹ̀bi àwọn ẹ̀sùn náà. Lẹ́yìn náà lónídàájọ́ K. Adédòkun sún ìgbẹ́jọ́ ọ̀hún sí ọjọ́ Ajé Monde, ọjọ́ 27 oṣù yìí, tó sì pàṣẹ pé kí wọ́n fi àwọn olùjẹ́jọ́ náà pamọ́ sí àhámọ́ ọgbà ẹ̀wọ̀n Abolongo tó wà nílùú Ọ̀yọ́ títí dọjọ́ tí ìgbẹ́jọ́ ọ̀hún yóò máa tẹ̀síwájú. Ọláwálé Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.
Ẹ kí lẹ gbọ́ yìí? Kí lẹ gbọ́ yìí? Àròyé ńlá gbà lélẹ́yìí, àròyé ńlá, ọ̀rọ̀ burúkú. Ẹ̀yin ọba wa, ṣe báyìí ṣáà ní bàbá wa. Ẹ ò, ẹ má lajú yín sílẹ̀ kájòjì kó gba ilẹ̀ wa. Ẹ jẹ́ ká ṣe padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ mọ̀ gbàṣẹ ọba, ṣèbí yẹn ló ń pè níjọba. Àṣẹ ọba dà báyìí sí? Àṣẹ ọba dà? Wọ́n làwọn ò jẹ̀bi ẹ̀sùn. Adájọ́ ò tẹ̀ wá wo dídí orí adé ṣe láàánú pé òkè, ẹ jẹ̀bi ẹ̀sùn, ẹ máa lọlé, ẹ máa gbalé wá. Ó ní kó lọ kó wọn sáhàámọ́. Ṣé wọ́n sọ fún jọ́ọ̀jì yẹn pé kábíyèsí ni wọ́n ni? Ìhó lórí adé, wọ́n march kábíyèsí wọnú cell. Wàhálà ti wà o. Ó ṣe ní ní kàyéfì. Wàhálà burúkú ti wà. Ṣé kò funny ni? Odidi orí adé march ẹ̀ wọ cell. Ẹ̀yin bàbá, àní rí jù bẹ́ẹ̀ lọ, mi fẹ́ kí fídíò yìí gùn. Ẹ bá mi share. Ẹ jẹ́ ká bá wọn polongo ẹ̀ dáadáa. Ẹ bá mi share. Tó gbogbo ẹ̀yin kábíyèsí tó kù nílẹ̀ káàárọ̀ oòjíire, mi ò tó yájú sí yín o, mi ò tó fi yín ṣe yẹ̀yẹ́ o. Ọmọ yín ni mo jẹ́ o. Mo súnmọ́ ọba níwọ̀n ẹgbẹ̀fà, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀je o. Ẹ má bínú o. Adé á pẹ́ lórí o, bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Àmọ́ eléyìí sí adé ti wà lọ́gbà ẹ̀wọ̀n o. Bàtà kò tiẹ̀ ní bus stop tó wọ̀n ní wọ bàtà ń bẹ̀. Bó ṣe jẹ́ ní, ẹ bá mi share ètò. Èmi náà ní Lady K Ìfẹ́ Olúwa Show, the one and only ọmọ yín tó ń sọ ẹ no rival, Lady K, èmi náà ni. Ẹ bá mi share. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, ẹ bá mi subscribe sí YouTube mi, ẹ bá mi tẹ love, like. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, ẹ subscribe, ẹ tẹ love, like, ẹ tan notification bell yín so that gbogbo program tá a bá ti ń ṣe, ẹ lè máa gba notification, ẹ lè máa bá wa fọkàn bá lọ. Ẹ ṣeun gan. Ẹ má wàá gbàgbé gbogbo àwọn product tá à ń tà lórí ìkànnì Aláyọ̀ Lady K. Bẹ̀rẹ̀ látòrí àgúnmu manpower tẹ́ máa ẹ máa kóná bo váàbù àwọn mummy and sister, ìyẹn wà available. Ti diabetes tá a mọ̀ sí tọ̀ ṣúgà, kò sí bó ṣe lè pẹ́ lára yín tó, ó máa disappear. Same thing, high blood pressure, kò sí bó ṣe lè pẹ́ lára yín tó, ẹ̀ ní gbúròó ẹ̀ mọ́. Same thing, jẹ̀díjẹ̀dí, ẹlòmíì ò lè dúró lọ títí, ìbàdí báyìí ó máa máa sán wọn ni, ó máa máa sán wọn ni. Then ara ríro, malaria, àgúnmu àti àgbo ó wà fún gbogbo ẹni tó bá fẹ́ flush gbogbo system yín tí jẹ̀díjẹ̀dí ti store sí yín ní body. Ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ T Health Natural Herbal. Ó confirm dákú, ìlú Nàìjíríà ni wọ́n wà, kò sí country tí wọn ò kí ń send ọjà sí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ lọ ní is an opportunity, ẹ ra nǹkan yín dání, ẹ pack ẹ̀ sínú luggage yín, ẹ gbé dé ìlú òyìnbó. Ẹ bá gbé dán, ẹ bẹ̀rẹ̀ sí ní lògùn yín, kẹ́ ẹ wá rí i pé rere ni Olúwa. Bákan náà, ẹ̀yin tẹ́ fẹ́ lo cream tó dáa, tó mú yes yes yes, tó gbá ski, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skincare. Àwọn eléyìí wọ́n mú yes. Iléeṣẹ́ tó ń produce the cream tí gbogbo àjọ àgbáláyé tí wọ́n fò tẹ̀lú pé yes, ẹ̀yin ṣe kí ni, ẹ good, ẹ sure. Last year wọ́n gba award pé àwọn ló produce best cream. This year wọ́n gba award, àwọn ló produce the best cream. So ẹ̀yin náà pè wọ́n, ẹ patronize wọn. Gbogbo dark knuckle yín, gbogbo face burn, pimples àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ máa disappear. Ẹ̀yin tó bá yẹ pé black ní, but black yín yẹn kò shine, ó ti hun jọ, ẹ pè wọ́n, wọ́n ní black soap tẹ́lẹ̀ lò. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé pupa ní, but pupa yín yẹn ó ti kú, ló kàn ń wò ràkọ̀ràkọ̀ ni, ẹ pè wọ́n, wá fún yín ní ìtẹ́ máa lò tí pupa yẹn máa jáde dáadáa, tó máa glow. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé dúdú ní, tẹ́ fẹ́ di pupa yòyòyò, tẹ́ fẹ́ di so yòyò, Ẹ pé iléeṣẹ́ Danaris Skincare, wọ́n láwọn product yẹn lóríṣiríṣi. Àwọn eléyìí mú yes. Ṣé tẹ bá ti ń lò ọṣẹ wọn nìyí, tẹ bá ti jí làárọ̀, bó dẹ̀ jẹ́ àṣálẹ́ náà ni, ẹ rọra tọ́. Tẹ bá wọnú tọ̀dọ̀ mi, ẹ rí pé omi wà ń bẹ̀. Ṣẹ́ ti rí? Mo máa ń bu omi sí because ó thick gan. Òun ni, ṣẹ́ ti rí? Ó thick. Mo bomi sí bó ṣe wà, omi wà lójú ẹ̀ bó ṣe wà yìí. Tẹ bá rí dáadáa, ẹ rọra tọ́. Ìdí tí mo ṣe máa ń bomi sí ni pé mo máa ń kọ́kọ́ fi pa gbogbo body mi kí n tó lọ wẹ̀. So màá rọra bù bẹ́ẹ̀, màá fi pa gbogbo body mi, màá fi pa gbogbo àtọ́jú mi, màá fi lẹ̀. Bá jẹ́ 10 minutes, bá jẹ́ 5 minutes, bá jẹ́ 30 minutes, kódà ìbá jẹ́ one hour. Ìgbà tí bá tó ready àti lọ wẹ̀ ni, kò ń géèyàn jẹ, kò ń yúnyàn lára, màá lọ wẹ̀ dànù. Tẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ trust me, kò sí bí skin yín ṣe lè stubborn tó, ẹ rí changes ẹ̀ ṣá ni. Ẹ ṣe fún 2 weeks. Bó ṣe wà yìí, mi ò ń lò lójoojúmọ́ because mi fẹ́ kí skin mi kó ṣe kí ni, kó wà too flashing jù. So mo ra máa ń gé lò ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. White tí mo lò tán lélẹ̀, wọ́n láwọn product yẹn lóríṣiríṣi. Mo ti lo white tán, òun ni mo ti lò tó yẹ kí n ti sọ kí ẹnu bọ̀ fún ìpolówó. Òun ni wọ́n ní àwọn ọṣẹ yẹn lóríṣiríṣi. This is another soap again, another soap wọn náà tún lélẹ̀. Àwọn náà ni wọ́n tún ṣe eléyìí náà. So wọ́n ní àwọn ọṣẹ ìwẹ̀ yẹn lóríṣiríṣi. Same thing, face cream, wọ́n ní lóríṣiríṣi. Ṣáà mẹ́ẹ̀ta tí mo fi wọ̀nyí yẹn, kò sí tí mi ò tí ì lò ń bẹ̀. Ó dẹ̀ wà pa because tó bá ti ṣe product kan, màá kọ́kọ́ confirm ẹ̀ wò láti wo bó ṣe rí kí n tó lè mọ bí mo ṣe máa sọ fẹ́yìn yẹ́yìn bàbá kẹ lọ rà á. So òun ló fà á tó fi jẹ́ pé oríṣi ọṣẹ wọn mẹ́ta ni mo lọ. Wọ́n ní oríṣi ọṣẹ ju mẹ́ta yẹn lọ. Èyí tó máa bá yín ní skin mu, òun ló máa tà fún yín. So ẹ pè wọ́n. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní Canada, America, tẹ́ bá fẹ́ ṣẹ́wó sí Nàìjíríà, ẹ jọ̀ọ́, ọdún ti dé, patronize mi. Ẹ̀yin tẹ́ bá ti lo Lemfi app rí, ẹ pè mí kí n fún yín ní invitation Lemfi app àti referral code. Tẹ́ bá ti send $250, ẹ máa gba $30. Tẹ́ bá ti send $250, ẹ máa gba $30. Kò sí àní-àní níbẹ̀. Mi ò rí $30 mi gbà, kò ṣẹlẹ̀ rí. So ẹ pè mí kí n ṣe kí ni, kí n fún yín ní referral code mi. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá wá hotel, best hotel tẹ́ lè ní fọkànbalẹ̀, tí kò ní sí pé wọ́n gbé gbá sábẹ́ kinní fún yín, tí kò ní sí pé ẹ wà comfortable, ẹ tún pé Lady K náà kí n fún yín ní phone number hotel tẹ́ lè lodge sí ní ìlú Ìbàdàn. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀yin ò fẹ́ hotel kan nídìí bí ilé tẹ́ lè lodge sí, ẹ pè mí. Just 30 minutes driving nìyẹn sí International Mohammed Airport. Ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ polówó ọjà fọdún, ẹ gbé ọjà wá fún Lady K kó bá yín polówó. Ẹ tà ló ń tà kọ́mọ ẹran kókó tó tà. Ẹ máa tàtà jèrè ní ẹ̀ ní tàtà short, ẹ ní ṣéètì. Ajé àfilé gbogbo wa ṣe bùgbé láṣẹ Èdùmàrè. Èmi náà ni ọmọ yín, Lady K Ìfẹ́ Olúwa ṣó. Ire o,